A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Èyí tí a mú wá fún wa náà ni ẹ̀tọ́ ọkọ sí ìyàwó. Tá bá wo ayé lénìí, èyí tó pọ̀ jù tó ń bàjẹ́ nínú ilé, ilé tó ń bàjẹ́ jù lénìí, sábàbí ẹ máa ń sábà wá púpọ̀ látọ̀dọ̀ ọkùnrin. Ọkọ tó fẹ́yàwó sílé, ó ní nǹkan mẹ́rin tó gbọ́dọ̀ mọ̀ pé ojúṣe tòun ni. Tó bá ti fẹ́ẹ̀lì nínú nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí, àánú Ọlọ́run ni lẹ́yìn òfin lè túká. Kò sọ́nà tó fẹ́ gbé gbà, lẹ́yìn àtúká. Àfi kí ó mójútó nǹkan mẹ́rin àkọ́kọ́ yìí. Ṣùgbọ́n tá a bá wo ayé lénìí, àwọn àáfàá tí wọ́n ń ṣe wáàsí wọ́n ti pọ̀. Bóyá àwọn èèyàn ni wọ́n wá fẹ́ máa gbọ́ wáàsí ni, àbí kálukú ń ṣèfẹ́nú ẹ̀. Mọ́tò ti bẹ́ẹ̀ náà, a gbọ́dọ̀ dákẹ́, a máa sọ náà ni. Ìwọ ọkọ ìyàwó tó ń fẹ́ ìyàwó lè ní, àkọ́kọ́ nínú nǹkan tó gbọ́dọ̀ palẹ̀ mọ́, nínú tó fẹ́ palẹ̀ mọ́ nínú ìyàwó tí ó gbé yìí, nǹkan mẹ́rin ló ṣe pàtàkì jù. Lẹ́yìn mẹ́rin yìí, àwọn nǹkan tó kù ó fúyẹ́, èèyàn sì lè fojú fò díẹ̀. But mẹ́rin tí mo fẹ́ sọ yìí, lọ mójútó. Tó bá ti mójútó, ìyàwó rẹ ó di ìyàwó níyàwó, ọmọ rẹ á di ọmọ ọlọ́mọ. Nígbà tí Al-Qur'an tí a fi ránṣẹ́ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ń sọ̀rọ̀ nínú àwọn àyà kan bada isti'asa wal basmala, ó ní ar-rijal qawwamuna ala nisa. Àyà Qur'an yẹn lọkùnrin mi gbé sórí, kí ni wọ́n ti ní ọkọ ni aláṣẹ lólórí lòpómúléró nínú ilé dídìrín. Tálùkùránì bá sọ bẹ́ẹ̀ fún ẹ, èèyàn máa ń tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àfi tó bá ń sọ̀rọ̀, ó ní òun òun bá àwọn òpònú èèyàn sọ̀rọ̀, illa ulul alibab, àwọn tí làákàyè wọn yanjú, àwọn tí wọ́n kúná nínú àròjinlẹ̀, àwọn tí rìsáàsì wọn jìnnà, àwọn tí ìrònú wọn tí ò sí nítòsí, ìròrí wọn ó jìnnà gan. Àwọn tálùkùránì sọ nìyẹn. Tó ń bá ń sọ̀rọ̀ rú àwa ẹ̀dá bẹ́ẹ̀ ní bá wí. Tí Alukurani bá sọ fún ẹ pé ar-rijalu qawwamuna 'ala nisa, ọkùnrin ló ní aláṣẹ lórí obìnrin, àwọn ní. Tó bá sọ bẹ́ẹ̀ fún ẹ, wàá tún wá wo àyà tó tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run yẹn pé kí lọ́lọ́run tún sọ síwájú. Àwọn ẹlòmíì bíi kí ni mo lè fi wé náà, làákàyè ẹlòmíì bíi half current ní iná ìjọba tí ò múná dóko. Kò sí bí ẹ ṣe lè sọ àbọ̀ ọ̀rọ̀ fún tó, kò ní develop ẹ̀ kó di odidi nínú ẹ̀. Ìwọ ọkọ yẹ̀yẹ́, ìwọ ọkọ òpònú, ìwọ ọkọ òṣì, ìwọ ọkọ bí ọkọ, Alukurani ń bá ẹ sọ̀rọ̀ pé ar-rijalu qawwamuna 'ala nisa, a fi ń ṣe aláṣẹ lórí wọn, ẹ máa mójútó wọn. Ibo ló ti ń lọ, ibo ló ń bọ̀, kí ló jẹ, kí ló mu, kí ló fẹ́, gbogbo nǹkan yẹn náà ni ó fi ló fi wá ṣe olórí lórí wọn. Kì í ṣe ọkọ wèrè tí ò mójútó lé, adáńtà má dánlé lérí ibú ọkùnrin, irú àwọn èyí ńkọ́. Ìhun tí ń sọ fún ẹni pé bó ti jẹ́ aláṣẹ lórí ẹ̀yẹn, báyìí fi ẹ́ ṣe aláṣẹ lórí ẹ̀yẹn. Wábí mọ anfak min amuwalihin, eléríire ọkùnrin a máa náwó fún ìyàwó ẹ̀ ni. Àkọ́kọ́ ihun tó o gbọ́dọ̀ lọ mójútó nínú ìgbésí ayé ìyàwó tó ń fẹ́ hun, àbí tó fẹ́ fẹ́ yẹn, àbí tó ti fẹ́, Tíyàwó rẹ̀ òfin ní díyàwó níyàwó, òun náà ni pé al-infaq. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ wá láyé lénìí, wáyé tẹ̀ ń náwó fóbìnrin, ẹ lọ kọ́ ẹ̀kọ́ bí wọ́n ti ń náwó fún obìnrin. Tí o bá ti láàkì níbi ìyẹn, ayé rẹ ti kọ́kọ́ bàjẹ́ náà. Ní ayé àtijọ́ ló lè máa dọ́jì obìnrin, ló lè máa dọ́jì obìnrin kó máa fìyà jẹ. Àwọn ọmọ ayé àtijọ́ ti ń tán lẹ̀. Àwọn ọmọ 1990s, láti 1990s ló pọ̀ jù láyé ní ìsìn. Eléri ibú ló wọ́n gbá wèrè, wọ́n gbá wèrè, wọ́n gbá wèrè, wọ́n gbá wèrè. Tó bá ti ṣe jákujáku pẹ̀lú wọn báyìí, wọ́n á máa dọwọ́rú pẹ̀lú ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n ìwọ tó bá ti ṣe wọn bá tó wà lápá ẹ, ayé á rí, Ọlọ́run á rí pé ìwọ náà try. Ẹ wá pa àwọn obìnrin tí ẹ náwó fún wọn mọ́. In fact, ìwọ ọkọ ìyàwó, ìyàwó tó fẹ́ sílé yẹn, àkọ́kọ́ nǹkan tó gbọ́dọ̀ mójútó ni pé níná wábí mọ́ anfak mini amuwalihin. Ọkùnrin tó ń yọ nínú owó ẹ̀ tó ń fún obìnrin, ọkùnrin tó yọ nínú owó ẹ̀ tó ń tọ́jú obìnrin, tó ń raṣọ fún, tó ń ṣèdí wardrobe ẹ̀, tó ń ṣe shopping fún, tó ń mójútó nǹkan tó ń jẹ, tó ń mójútó nǹkan tó ń wọ̀, irú àwọn yẹn náà tó qualify rijalun, àwọn ọkùnrin tó jẹ́ pé qawwamuna ala nisai, tí wọ́n jẹ́ adé lórí obìnrin. Eléri bú ọkùnrin lọ kàwé, ó lọ kàwé níléèwẹ̀ níléèwẹ̀. Ìyàwó tó bẹ́ẹ̀ jìyà, tó bẹ́ẹ̀ jẹ̀ṣẹ́, tó bẹ́ẹ̀ sọ́fà, gbogbo nǹkan ló dojú kan torí ẹ̀, kò sì ṣìtẹ́. Tójọ́ tó bá ń mọ̀ pé òun parọ́ fóun ni, tó bá gbé ọ ṣépè, èpè ó jà ọ́. Kódà kó jọmọ ànábì Ọlọ́run, kó má jọmọ àfàmọ́. Wáyé tá a máyé wọn tá a bá jẹ́. Ẹ lówó lọ́wọ́, ẹ tọ́jú obìnrin. Ẹ lówó lọ́wọ́, ẹ establish obìnrin. Ẹ wá ń so wọ́n mọ́lẹ̀ kóbìnrin má jáde o, kó má ṣe kinní kan. Ó dẹ̀ fún lọ́wọ́ tó máa fi survive life ẹ̀. Ó ń bá ẹ tọ́mọ ẹ, oyún ẹ wọ ló ń bá tọ́. Ó tún sọ fún ẹ pé bí ń pòun tóyún tóyún, ó dẹ̀ lówó lọ́wọ́, ó dẹ̀ fún, ó ní soríire. Ó sí ní number last nínú àwọn olóríire ọkùnrin. Wọ́n bí mọ anfak min amuwalihi. O gbọ́dọ̀ tọ́jú obìnrin pẹ̀lú níná. Wàá tọ́jú ẹ̀ pẹ̀lú níná, mọ nǹkan tó fẹ́ jẹ, mọ nǹkan tó fẹ́ mu, mọ nǹkan tó fẹ́ wọ̀, èyí tó ń wọ̀ sára, èyí tó fẹ́ wọ̀ sísàlẹ̀. Eléri ibú ọkùnrin tí ò mọ sáìsì pátá ìyàwó ẹ̀, ṣé yín wà nú ẹ? Ọkùnrin tọ́lọ́run sọ yìí pé òun fi wọ́n ṣe adé, adé kọ́ ni ẹ́. Ilẹ̀kẹ̀ táǹkì sọ́rùn tó já sí pé wọ́n kàn ju ẹ̀ dànù jọ́ kan ni. Adé òfòwò. Irú ọ̀wọ́ eléri ibú ọkùnrin báwọn náà ń pè ládé. In fact, lákọ́kọ́, obìnrin tó fẹ́ ready lọ́kàn ara yẹn pé o fẹ́ fẹ́ yàwó, o yàwó tó fẹ́ yẹn, ìwọ ló fẹ́ ná fún. Yé máa gbọ́ owó, yé máa gbàjẹ́ lọ́wọ́ obìnrin mọ́, yé máa tìdí jẹ. Ṣé lérí ibú ni ọ́ ni? Ó dẹ olórí rẹ, ó dẹ sọ́ di olórí, ìyàwó wa dolórí, ẹ wá change position síra yín. Ọkọ ni wá ń tọ́jú ọkọ, ẹ ìyàwó ni wá ń tọ́jú ọkọ, ló rán ọmọ lọ léèwé. Àá kò dáa fún ẹ, lọ kú kíyà rẹ tún ẹ bí. Kálukú náà ti wá rí opportunity pé ìyàwó mi ń ṣiṣẹ́ olówó lọ́wọ́ ẹ̀ kíní kankan, ìyàwó wa ń raṣọ sí ẹ lọ́rùn bí ọ̀gá. Gbogbo àlùbáríkà tó fẹ́ lò láyé, ìyàwó rẹ ni ó lò ó tọmọtọmọ. Ò ní jẹ́yàn tó fi jáde kúrò láyé. Responsibilities ti ẹni wáyé tó ṣe ń sọ pé ìyàwó ẹ ní kó máa ṣe. And in fact, ẹ náwó fún obìnrin to the core. Bí agbára yín bá ṣe mọ ìní ó lọ jalè. Bó bá jalè, wọ́n pa ìyàwó rẹ̀, ó sì fẹ́ lòmíì. Bó bá lọ ṣògùn owó, wàá jìyà tó bá kú. Ìyàwó tó torí ẹ̀ lọ ṣògùn owó yẹn kò ní bá ẹ dá sí, kò ní bá ẹ jẹ́nu yà. Tó bá kú, òun tí ó sì mọ wàhálà tó fèsì wájú Ọlọ́run ní ó bá ná owó ẹ̀ tán àti ẹlòmíì tó bá tún fẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run ní sọ, o gbọ́dọ̀ jẹ́ kí rí ẹ pé ohun tí ń sọ fún ẹ ni pé gbogbo ohun tọ́lọ́run bá fún ẹ, gbà ń pé torí family, torí ìyàwó ẹ lọ́lọ́run ṣe fún ẹ. Àkọ́kọ́ nu, wàá mójútó nǹkan tó ń jẹ. Wáyé tó ṣe ní mọ size ẹ bra tíyàwó rẹ ń wọ̀ sọ́mú.
Tíyàwó rẹ̀ ń wò sọyàn, ìwé eléri bú ọkùnrin ò mọ́, ó sì ń pera rẹ̀ ládé, ó ń pera rẹ̀ lọ́pọ̀ múlẹ́rọ. Wọ́n ń pọkùnrin, wọn náà yọjú. Ìwọ tó yẹ pé ọkọ ni ẹ, tó yẹ kán fi ẹ kọ ebè. Pátá tíyàwó rẹ̀ tó ń wọ̀ sí fúrọ̀, ó gbọ́dọ̀ mọ̀. Jáde lọ kó rà á fún un. Jẹ́ kó gbà yí pé, jẹ́ kó máa mọ̀ lọ́kàn ara rẹ̀ pé kò tí ì sí lọ́wọ́ rẹ̀ tó ni. Tó bá wà, ó ṣe jù báyìí lọ. Tó bá ṣàdúrà fún ọ, ó jẹyàn. Ìwé lérí ibú ọkùnrin ò ní ṣe bẹ́ẹ̀. And in fact, náwó fún, mójútó, yé máa hide fún, yé máa dodge fún. Ohun tó bá wà lọ́wọ́ rẹ̀, kò sáà ní fàṣẹ gbowó lọ́wọ́ rẹ̀. Ohun tó bá fẹ́ fún náà ni ó fún. Jẹ́ kó mọ̀ tó bá wà. Tí ò bá sí, yé máa fìyà jẹ obìnrin mọ́. Àkọ́kọ́ nìyẹn, al-infaq. Ẹni tó bá lè náwó fún obìnrin ní Alukurani pè ní rijalun qawwamuna ala nisa. Number one. Ẹlẹ́ẹ̀kejì, aljima. Ìyíwùn náà, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ti lù síbẹ̀. O lówó lọ́wọ́, o tún lè bóbìnrin sùn. Eléri ibu ni ọ, o sì ń fàìlì àwọn eléri ọkùnrin. Alukurani sọ fún ẹ pé tó o bá ti pass níbi níná, ibi ìbásùn ló kù. Àì tijú obìnrin débi ká má bá a sùn, àì káànú obìnrin débi ká má bá a sùn. Tó bá ti láàkì níbẹ̀ yẹn náà, ọmọ àlè ò ní pẹ́ wọnú ilé rẹ̀. Anabuwa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní kullu jima'in sadaqa. Ìyàwó tó, ìwọ tó wà legally married ni mo ń sọ o, tó ti ìyàwó tó so igi ẹ̀, tó ti fẹ́ sílé, tó engage ẹ̀, gbogbo ìgbà tó bá ń bá a sùn, kó o bá a sùn láàárọ̀, kó o bá a sùn lálẹ́, kó o bá a sùn yálẹ̀ ta, kó o bá a sùn dàjí, sọ́dàkọ̀, wọ́n tún máa kọ́ kalẹ̀ fún ẹ pé òun ṣe sàárà ni. Sallallahu alayhi wa sallam. Yàtọ̀ sí pé òun ṣe ojúṣe rẹ̀, o tún gba ládá lọ́dọ̀ Ọlọ́run. Wáyé tó ṣe pa obìnrin tí tó yẹ ọ̀dọ̀ rẹ̀ mọ́? Ṣé torí ẹ ìwèrè tó ṣe pàdé níta tó fi fùrọ̀ tù ẹ́ lójú? Àbó ọmú lòun ní, ọmú ló ní, tó ń wò ó pé ọmú ní ròdòròdò yìí, tó ń fi yẹn tù wọ́ lójú, tí wọ́n sì ń wo pándọ̀rọ̀ tí ń bẹ́ nígbà yàyà rẹ̀ ń pé ìyàwó rẹ̀ ń pé ya ṣé àwa fi ríra wọn ní ṣe bọ́ ọmọ lómú tiẹ̀. Òun ẹni tí wọ́n ń fi ọyàn tiẹ̀ tó fi ń wé tìyàwó ẹ̀yẹn, tó yẹ pé ọyàn tó wà nígbà ya rẹ̀ ló ranjú mọ́ ẹ kókókó, eré ibú tó fẹ́ ṣe ló ń kọ lẹ́tà sí ọ̀hún. Òun ò bí tiẹ̀ sáyé ń bí tiẹ̀ sí ṣáláńgá ni. Ṣèbí ìyàwó rẹ̀ tí òun sọ pé ọyàn rẹ̀, ọyàn ẹ̀rí ti bí ti pẹ̀ fún ẹ lẹ̀. Ìwọ àtọmọ náà lẹ sì bá yí ọyàn náà jẹ́, ọyàn tó nà ró tẹ́lẹ̀ ẹ sì jẹ́ kó sàjádá níbi ìmukúmu. Ó wá pàtì torí pé o sọ pé kò rọ ẹ. Ṣé o mọ̀ pé ó dọ̀tí, ó dọ̀tí brain, ó dọ̀tí ojú? Káwọn nítorí kí ló ṣe fìyàwó lẹ̀ tó bá sùn mọ́, ọyàn rẹ̀ tí ó ti wálẹ̀. Eléri ibú ọkùnrin ni ọ́. Ọjà eré ibú làwọn ti táwọn ná fún ẹ, tán ná tẹjọ́ ń rà lọ́wọ́ ara yín. Àlè ìjìmá, o gbọ́dọ̀ mójútóbìnrin níbi bíbá sùn, má kọ bẹ́ẹ̀dì fún. Mójútó bẹ́ẹ̀ yẹn náà. Ẹ ìyàwó mi ṣẹ̀ bímọ ni, mo wá fẹ́ kó lo oṣù 3. Á dìndìnrín ní ọ́, òpònú púpọ̀. Tó o bá ṣọ́ra gan, ìyàwó tó ti bímọ tẹ́jẹ̀ ọmọ ti dá, máa bá a sùn, má kànú ẹ̀. Tó o bá ṣọ́ra, because sórí ọ̀rọ̀ tẹ́mi sọ yìí, àwọn nǹkan tẹ́mi ti express ní o. Torí lérí ibú àfa mi nísìn kò ní kò ọ̀rọ̀ tèmi ló máa mú sọ́wọ́ bí àwọn àfọ̀hún ṣìnà àfọ̀hún sọkúsọ̀hún. Bẹ́ẹ̀ dẹ̀ ni láyà òfìdín tó bá káàkiri gbogbo ayé pátá, ohun tí ń sọ yìí ó bá bẹ́ẹ̀ gbé bó ṣe rí nu. Àwọn òsínú lérí ibú àfa tí ó máa dọ̀jà ayé fún yín. Ohun tí ń ṣe tí ò ní lè sọ, ohun tó wá ń ṣe, ohun tó ń ṣe ní kọ̀rọ̀, ó dẹ̀ ń ṣe kò ní lè sọ. No, ẹ wá rọ àwọn àfa bá wọn síwájú. Ohun tí ń sọ fún ẹ ni pé wàá mójútó níbi bíbá sùn, má fi àyè bíbá sùn kalẹ̀ fóbìnrin. Òun kọ lẹ́tà sí problem nìyẹn.
Nínú àwọn fáídà, àwọn èrè tó wà nínú ọkọ àtìyàwó nìyẹn. Mójútó, máa bá a sùn. O ti mójútó nǹkan tó ń jẹ tó, má forun jẹ níyà. Má lọ tẹ̀lé òwe Yorùbá kan tó ń sọ pé bóun náà tẹ̀ tí ń pòwe jákujàku náà, òwe tọ́mọ àlè àfipọ̀ ń lé ẹni tó bá lọ gbára lérú òwe bẹ́ẹ̀, wọ́n á ní má na obìnrin o. Àti ẹ̀gbọ́n yìí o, tó yàwó ẹ bá ṣẹ̀, nǹkan tá a fi ń na obìnrin tó ju ẹgbàá lọ wà. Àwa lọ bèrè lọ́wọ́ Yorùbá ìgbé ó dáa, kí láyé ń na obìnrin tó ju ẹgbàá lọ? Wọ́n ní ó kọ orun fún un. La ilaha illallah Muhammadu Rasulillah sallallahu alaihi wasallam. Bó bá bá àwọn ọmọ tá à ń fẹ́ nísìn dánrú ẹ̀ wò, ayé rẹ̀ wo. Ó ti gbé oúnjẹ alẹ́ rẹ̀ fún ológìní, fún ológbò jẹ. Obìnrin ṣe wá ní ó máa fi oorun dídùn, oorun ló máa fi kọ̀yà fún. Wàláhì, ó padà kábàámọ̀ gbẹ̀yìn ayé ẹni, torí pé á ṣe nǹkan tí ó dọ̀tí ojú ẹ̀. Tọ́wọ́n gbóbìnrin ò ní tì tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ibi ìwọ̀sí ni ó tún wá ṣe sí. Ìwọ ló sì gbélé yìí, kó o sì gbélé jù bẹ́ẹ̀ lọ, kó máa fún ní close mark jù bẹ́ẹ̀ lọ, yóò ṣe mọ́ ọ lára tí ó sọ́nà tó gbé gbà. Obìnrin, obìnrin, ẹ mójútó yìí náà. Ẹ má jẹ́ kí ayé rí sọ pé ìwọ náà ló ṣojúṣe ẹnu ilé lórí bẹ́ẹ̀dì tíyàwó ẹ fi bọ́ta. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn tí wọ́n ọkọ ìyàwó gbọ́dọ̀ mójútó, tí ìgbéyàwó òfin ní bàjẹ́, tí márèjì òfin ní lọ. Mójútóbìnrin níbi ìbásùn, má kọ orun fún. Tẹ́ ẹ bá tó bá ṣẹ̀, má fi yíhun dá sẹ̀ríà fún, problem ló wá ìyẹn bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta tí ìyàwó tí ọkọ gbọ́dọ̀ máa ṣe fún ìyàwó ẹ̀ tó fi já sí pé léyàn á fi ọkùnrin náà lọ́kàn balẹ̀. Ó ti náwó fún níbi bíbá sùn, èé ṣọ̀lẹ. Tí ara ẹ̀ ò bá sì pé, tí o ò bá yanjú lọ́kùnrin, wá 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 ká fún ẹ ní àgbo gidi. Yé máa ṣe yọ̀bọ̀kẹ́ yọ̀bọ̀kẹ́ olórí ibú kan lórí obìnrin. Ọkàn rẹ, ẹ̀mí ẹ̀ ò máa gbé ọ ṣépè, ìwọ dẹ̀ rò pé òun gbádùn rẹ̀. Yé ṣe yọ̀bọ̀kẹ́ yọ̀bọ̀kẹ́, tára rẹ̀ ò bá dá, wá àgbo ìbílẹ̀ tó yanjú tó máa fi sára. Má lo dúrọ́ọ̀gì o, yóò bá ayé rẹ jẹ́ ni. Ọ̀rọ̀ inú ilé ní sọ yìí. Àìmọye olówó míì tí ò mójútó bẹ́ẹ̀ yẹn, tí ò sí agbára kú wọ́tú sákàd, kò sí agbára nǹkan ọmọkùnrin tó fẹ́ fi wọlé tọ̀yàwó ẹ̀, ló léyàwó bọ́ta ní géètì máa fi ń báyàwó ẹlòmíì sùn, lọ́mọlékéwú fi ń dóyàwó àfáà míì. Àwọn mùrídìí tó fẹ́ náà fi ń gorí ìyàwó rẹ̀, kódà ní matrimonial bed yẹ. Nígbà tí wàá fọ́ pé ìwọ olówó ńgbà tó pé obìnrin sì nídìí kẹrún wọn, kò sóbìnrin tó tẹ́mi ẹ̀kọ́ obìnrin òun bóbìnrin sùn yín ké ṣòro pé igbe gidi ni, artificial igbe gidi ni, igbe artificial nìyẹn, kì í ṣe original. Ah, ó mọ̀ pé táìmù tí oko ń dùn mọ́ ní fi ń kéwòn ló ń rò ń ké ní ń dùn mọ́ ni. Tó bá lọ dìde lórí ẹ̀ ń táìmù gbà yẹn, tó bá já sí pé àwọn obìnrin tí oko máa ń ká lára ni, ó lè la nǹkan mọ́ ẹ lórí. Wọ́n á ní kíní gbàdógójì èrò wájà. Ìwọ ni kó o mójútó ilé ẹ. Ibi tó bá rí pé ó láàkì ń bẹ̀, ó ti yé, súnmọ́ àwọn tí wọ́n mọ̀ pa ẹ̀ kí wọ́n bá ìyanjú rẹ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta tó o gbọ́dọ̀ tún fi kún alárin eré, máa bóbìnrin ṣàwàdà, yé máa ranjú kókókó bí ojú àṣà tó fẹ́ gbádìyẹ, yé ranjú kókókó bí ojú ẹkùn. Òwò wà romantic kankan, kódà tó wáyé pé ó fẹ́ wọlé tíyàwó rẹ̀ náà ni, Wà á kọ́kọ́ wọ́n tún kọ́ dìmú àǹfùsí sórí Alukurani ló pé nínú ọ̀rọ̀ sísọ jù. Alukurani pé nínú ọ̀rọ̀ sísọ tó bá fẹ́ wọlé, kódà Alukurani náà sọ fún mi pé kó tó wọlé tọ́, wọ́n tún kọ́ dìmú àǹfùsà kan, kọ́kọ́ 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 dùn nínú, dùn nínú. Tó bá pé ó lo ní kọ́kọ́ fún bókàdì fún, torí pé múdù obìnrin ló fẹ́ fi múdù obìnrin yẹn ní obìnrin dàbí ilẹ̀ ni tá a fẹ́ gbin àgbàdo sí àbí nǹkan ọ̀gbìn. Aṣálẹ̀ ilẹ̀ tó bá gbin nǹkan síbẹ̀ kò ní wù. Ilẹ̀ ń ba yé nǹkan ọ̀gbìn jẹ́, obìnrin ó ń ba yé ọmọ jẹ́. Kì í ṣe pé wọ́n mọ́mọ́ ẹ lọ ibìkan pé ẹ ba tiẹ̀ jẹ́ látara múdù ni. Ó ti yẹ obìnrin tó fẹ́ bá sùn kọ̀ má jọ ọkùnrin bọ́ pátá bọ́ pátá. Ẹgbẹ́ tó kò tiẹ̀ bá ti ń lé nìkan ni wàá ti sáré wọbẹ̀. Ò ní ro wà romantic kankan. Ẹranko ní máa ṣe báwọn, ẹranko ọkùnrin ní máa ṣe báwọn. Aláhìb wọn a máa bóbìnrin ṣeré, a máa ń bá obìnrin túrun. Ta ló sọ pé wọ́n ń tu? Àwa náà ń tu. Àáfàá tó bá ní wọ́n ń tu, ó mọ̀ bóyá pé bátàyàwó rẹ̀ nífọ̀ nínú ilé. Àwọn wáàsí líle líle nínú ilé yẹn, ẹ ṣọ́ra fún, abayé lẹ́yìn jẹ́ ni. Yóò báyé lẹ́yìn jẹ́. Ẹlẹ́ẹ̀kejì níbẹ̀ òun ni pé obìnrin tí ó fẹ́ sílé máa bá a ṣeré, máa dọ́wọ́ ẹ̀kẹ́ pẹ̀lú ẹ̀, máa bá dápara, má máa jẹ́ pé gbogbo ìgbà tí wò ó bá wọlé tọ̀ obìnrin nìkan lójú rẹ̀ òtútù, gbogbo ìgbà tó kù ó máa ranjú ni bí màálù tó rọ́bẹ. Wọn èé ṣe báwọn pẹ̀lú obìnrin. Tó bá mọ, tó bá lówó lọ́wọ́ one, torí pé àwọn obìnrin yẹn oríṣiríṣi ni wọ́n. Tó bá lówó lọ́wọ́ ńgbà míì tó pàṣẹ bí yẹn, tàbí kí n sọ pé olówó lọ́wọ́, bóyá òun náwó fóbìnrin, kò ṣe gbogbo ọkùnrin tó lówó lọ́wọ́ ló náwó fóbìnrin. Tó bá náwó fóbìnrin gbà míì tó pàṣẹ níbi yẹn. Ẹlẹ́ẹ̀kejì, tó tún mèrè ṣe, tó jẹ́ ọkùnrin tí tó yanjú lọ́kùnrin lórí bẹ́ẹ̀dì tó balance. Nígbà míì obìnrin èwo méjèèjì yẹn tó o bá mèrè ṣe, tó bá lọ pa, tó ẹgbẹ́ ìwò wà romantic pé kí wọ́n kọ̀ wọlé kó ṣe tó fẹ́ ṣe kó máa bá tiẹ̀ lọ ni. Tó bá pàdé ọkùnrin kan tó wà romantic, gbogbo owó tó o ní àti bó ṣe mọ nǹkan ṣe tó yẹn, ó lè dàlù ẹ̀ láyà tí ó sì tẹ̀lé ẹ̀ lọ. Obìnrin tó ní kí ẹ, ọkùnrin tó wá kí ẹ, ọkùnrin tó ní kí ẹ rìn, tó bá pàdé ẹ̀ yóò da ìwọ nù tí ó sì bá lọ. O gbọ́dọ̀ ní àsìkò tó máa máa bá ṣeré, tó máa máa fọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú ẹ̀. Àná Muhammad náà ṣe àwọn wèrè tí wọ́n ṣe wáàsí, tí wọ́n ṣe wáàsí orí ibú fún ẹ, má tẹ̀lé wọn, ó ṣòfò. Àná Muhammad sallallahu alaihi wasallam ó ní àtẹ́sílù òun àti Aisha kọ́ ni, Aisha ló gba àdìsí náà wá ní pé àtẹ́sílù anna wa rasulallahi sallallahu alaihi wasallam min inahi wahid. Ó ti dé. Ó ní òun àti ànábì àwọn máa ń wẹ̀ nínú ilé ìwẹ̀ kan náà, nínú kí ló ń pe péèlì garawa ìwẹ̀ kan náà làwọn jọ ń wẹ̀ pọ̀. Máa wẹ̀ pọ̀ pẹ̀lú obìnrin. Inú ohun tí obìnrin á fi mọ̀ yí pé òun ò sí léyà nìyẹn. So get báyẹn, o ti láàkì nǹkan ilé, ohun tí ilé rẹ fi ń dàrú ní sọ fún ẹ yẹn o. Ohun tí ìyàwó rẹ fi ń ṣe ṣìnà òun ní ń kà fún ẹ yẹn o. Ìwọ òpònú ọkùnrin. Kódà ànábì á tún kúnlẹ̀ báyìí tí Aisha tí ó máa gun orí rẹ̀, tí ó máa ṣe bí kẹ́tẹ́kẹ́tẹ́, ìyàwó jókòó sẹ́yìn, yóò máa fọwọ́ rìn, yóò máa fẹsẹ̀ rà. Ara àwọn nǹkan tó gbọ́dọ̀ máa ṣe pẹ̀lú obìnrin nìyẹn. Torí pé mo jẹ́ àfáà, mo jẹ́ ṣéwù, mo jẹ́ ìmáàmù, mo jẹ́ pásítọ̀, mo jẹ́ wòlíì, kò dọ́dọ̀ obìnrin.
Àwọn tẹ́jọ́ mọ́, tẹ́jọ́ ń tara yín jẹ nìyẹn mọ́. Pásítọ̀ kíni, wòlíì kíni, àáfàá kíni, kò dọ́dọ̀ wọn. Wàá sọ gbogbo nǹkan tó léwu kó jẹ́ kalẹ̀. Wàá rọ̀ fóbìnrin ni wàá fi ráyé gbé pẹ́. Wàá rọ̀ fóbìnrin ní ìgbésí ayé lọ́wọ́ gbogbo àwọn tó ṣoríire láyé. Èèyàn méjì ló máa bá ń bẹ̀. Tí ò bá jẹ́ ìyá ẹ̀, á jẹ́ ìyàwó ẹ̀. Tí ò bá jẹ́ ìyàwó, á jẹ́ ìyá. Ara àwọn bí tó fi wá lè gé ni ẹ̀, tí ó fi fún ẹ ní slot, tí ó fi fún ẹ ní link ni wọ́n á sọ fún ẹ yìí. Wàá mójútó wọn níbi ibẹ̀ yẹn. Wàá bóbìnrin ṣeré, máa bóbìnrin dọ́wẹ́kẹ̀, máa bóbìnrin túrun, máa bá gé kaná. À ń bá obìnrin fárun abẹ́. Ta ló ní wọn ṣe bẹ́ẹ̀? Ẹ kó láhàyà òfìdín, kò sí tìjú nínú ẹ̀sìn tó bá di pé ká sọ nǹkan confam. Ta ló ní wọn ń bóbìnrin fárun abẹ́? Ojúṣe ìwọ ọkọ tẹ́rí ẹ bá pé ni. Gbogbo àwọn nǹkan yẹn mójútó. Sórí eléyìí tí mo sọ yìí, kò sọ pé olórí burúkú obìnrin tí wọ́n ti ṣépè ṣìnà fún láti inú ìyá ẹ̀ kó má ṣe náà tó bá ṣe fún o, but ìwọ máa ṣe tiẹ̀. Kérò ń gbà ọ̀tá máa ṣe lórí ẹ, torí kó má padà pílánì fún ẹ níta. Gbogbo àwọn nǹkan yẹn máa mójútó. Wáyé tó wáyé ìyàwó ẹ̀ ń fọṣọ, wáyé tó lè bá a sa. Ṣé yíyún ti sọ ẹ́ di ẹgbẹ̀rún dání?